Hello, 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 hello. Ẹ̀yin èèyàn mi o, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. A kú bó ṣe ń lọ ládùúgbò wa, a kú àsán, a kú ìrọ̀lẹ́, a kú ìyálẹ̀ta, a kú gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni, ààbò Ọlọ́run á dájú lórí wa o. Ikú ò ní jí wa pa, àrùn ò ní sọ wá lọ́jọ́. Ìpamọ́ ọdún náà tá à ń pa wọ́n ní orúkọ Jésù, á bá wa láyé, á bá wa láyọ̀ àti àlàáfíà wa. Ààbò Ọlọ́run á dájú o. Gbogbo wa náà la ó ṣe ọdún, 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 ọdún àṣemọ́dún, àṣejèrè, àṣetúnṣe lágbára Kristi Jésù Olúwa wa. Ẹ ṣé gan ẹ̀yin èèyàn mi tẹ̀ ń tẹ́tí sí wa. Ná bá ní kábíyèsí, wọ́n ní ó lọ sí ṣọ́ọ̀ṣì Naomi lánàá, allegedly bá ṣe gbọ́. Wọ́n ní bí wọ́n ṣe máa, bí kábíyèsí ṣe dé church, tíjó tí iyì náà fi máa ń, àtẹ̀yẹ náà fi máa ń welcome kábíyèsí ní ṣọ́ọ̀ṣì Naomi. Wọ́n ní ṣùgbọ́n tàná yìí, wọ́n ní ojú àtojú ò jọra wọn. Gbogbo kábíyèsí mọ̀ èmi bí wọ́n ṣe máa ń honour kábíyèsí, bí wọ́n ṣe máa ń ṣe. Wọ́n ní wọ́n honour ẹ̀ bẹ́ẹ̀ sí píntín báyìí pé wọ́n ò fún ní ojú dáadáa, wọ́n ò fún ní face, wọ́n ò fi taratara welcome ẹ̀. Kábíyèsí mọ̀ pé, nǹkan kan kan. Wọ́n ní nígbà tó wá yá tí ẹni tó ń lead praise and worship bó ṣe lead tán, wọ́n ní kábíyèsí ò lè pa mọ́ra. Wọ́n ní kò lè pa mood ẹ̀ àti mood àwọn èèyàn, kò lè pa mọ́ra. Atmosphere yẹn change nígbà tí kìíní pé gbogbo èèyàn kàn ń gbé wọn pa. Ah, odindi kábíyèsí, odindi ọkọ ọ̀gá wọn, ọkọ olùṣọ́-àgùntàn wọn. Lọ́ ṣe báyìí, òun náà ti get, kábíyèsí ti mọ̀. Ló bá ní, òun mọ nǹkan tí ó ń ṣe gbogbo ìjọ. Pé bóun immediately tóun wọlé pé òun rí pé atmosphere yẹn change. Gbogbo everything change, ojú àtojú ò jọra wọn mọ́. Pé kí ló dé? Pé kò fani mọ́ra. Pé kí ló ṣẹlẹ̀? Ẹ kú mọ kábíyèsí. Ó máa ń ṣeré, ó dẹ̀ máa ń ṣe kíni, ó love gbogbo èèyàn. Ó fẹ́ kóun fà wọ́n mọ́ra, ó ti mọ̀. Wọ́n ní bí kábíyèsí, wọ́n ṣe wá sọ fún ẹnìkan wá sọ pé kábíyèsí, lóòótọ́ lóòótọ́ kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Lóòótọ́ lóòótọ́, ẹ mọ ojú, ẹ dẹ̀ mọ́ra. Ẹ̀yin ni bàbá wa lóòótọ́. Ẹ̀yin ni bàbá wa. Ẹ̀yin là ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Kí Naomi tó wá sí ọ̀dọ̀ yín pátápátá, àwa náà, àwa gan ò gbẹ́yìn láti máa wàásù fún kábíyèsí, fún Naomi. Tá fi gbàdúrà, tá fi gbogbo ẹ̀ ṣe, tọmọ tí Naomi fi wá padà sí ààfin pátápátá pé Ọlọ́run bẹ pẹ̀lú ẹ, pẹ̀lú gbogbo wa. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ìjọ ló jẹ́ kí Naomi padà sáàfin fully. Èyí tó wá jẹ́ ìyàlẹ́nu fún wa ni pé wọ́n nígbà tẹ fẹ́ lọ ṣe, tẹ ṣe kíní 10th anniversary, ẹ wá lọ sọ jáde ní publicly pé kí ni Naomi ṣe fún yín? Kí ló díndín ìránṣẹ́ Ọlọ́run ṣe fún yín ní àsìkò yẹn? Tẹ́ lè bẹ̀rẹ̀ sí ní sọ wípé Naomi ò ń ṣe, pé ìyàwó, pé housewife yín ni. Pé kí ẹ má bínú. Pé ex-wife yín ni Naomi. Ah, báwo ló ṣe jẹ́? Gbogbo ìgbà tí Naomi ò tí ì ṣe gbogbo final, final, final tó fi ní kó tó wá padà, kó tó padà sáàfin. Ẹ sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò jáde. Ó dẹ̀ ṣe tán, ó dẹ̀ ṣe gbogbo everything. Ṣé pé mistake ni láti accept yín pé òun fẹ́ padà sọ́dọ̀ yín fully pẹ̀lú gbogbo disturb tẹ́ disturb ẹ̀? Naomi dẹ̀ sọ pé òun dẹ̀ máa wá fully, ó dẹ̀ wá fully. Ìgbà yẹn lẹ wá mọ̀ pé fẹ́ disgrace ẹ̀ pé kì í ṣe. Pé kí ni ex-wife, kí ló ní ṣe pẹ̀lú program tẹ́ ń ṣe? Kí ni ex-wife ní ṣe? Wọ́n ní question tó ń béèrè lọ́wọ́ kábíyèsí. Ah! Wọ́n ní ṣe ni kábíyèsí wá sọ pé bẹ́ẹ̀ ni, pé láyé.
Pé òun ò ní intention láti sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé láíláí, pé òun sọ bẹ́ẹ̀, pé òun sọ bẹ́ẹ̀, pé òun ní motive nǹkan tóun fi sọ láti lè jẹ́ kó ta àwọn tó lérò pé bóyá àwọn ni olórí gbàrà tí wọ́n ń ṣe olórí o, pé kó lè ta wọ́n lára. Àwọn yẹn ní kí ló dé tí ó máa fi ta wọ́n lára? Kí ni ex-wife ní ṣe pẹ̀lú àwọn tó wà ní inú ilé? Ah, ọ̀rọ̀ yẹn jí ó jẹ́ nǹkan tó wà very very expensive ẹ̀ joke kábíyèsí. Pé níṣojú wa ni pé ẹ mọ̀, ẹ dédé, ẹ dédé, ẹ kàn dédé, deliberately lẹ fi sọ ọ̀rọ̀ yìí. Wọ́n ní kábíyèsí ní kí wọ́n má sọ bẹ́ẹ̀, òun ti tọrọ àforíjì, òun ti ṣe gbá, òun ti ṣe àpò, wá sọ oríṣìíríṣìí. Pé àwọn ìjọ ní àwọn ò tí wà convince, pé àfi kó lọ sí, kó publish ẹ̀, kó lọ publish ẹ̀ ní everywhere pé nǹkan tóun sọ kọ́ lélẹ̀, nǹkan tóun sọ lélẹ̀, nǹkan tóun mean lélẹ̀. Pé nítorí ẹ̀, wọ́n ní kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní sọ. Ó ní kẹ́ kó má bínú pé bọ́n ṣe rí Naomi yẹn, pé òun nìkan ni authentic wife tóun ní. Pé bí Naomi ṣe wà yẹn, pé Naomi ti sọ wípé òun ò ní máa bá òun máa jáde sí everywhere tóun bá ń lọ. Pé òun fẹ́ máa ṣe ọ̀rọ̀ òun ní àṣírí àṣírí nínú ilé òun. Pé òun fẹ́ máa wà ní, pé òun fẹ́ máa jáde ní internet tẹ́lẹ̀. Torí internet ẹ̀ kíní tóun lọ ń jáde, tóun lọ ń jáde pẹ̀lú kábíyèsí, pé òun ló kó bá marriage òun, tí marriage òun fi dàbí pé ó crumble nígbà yẹn. Pé ṣùgbọ́n ńsìn, ó lóun ti gbọ́n gbogbo ọgbọ́n òun. Pé tọkọ àti ìyàwó wọn, ààfin àti kóun máa ṣe secretly lòun fẹ́ máa fẹ́ kábíyèsí. Tí kábíyèsí fẹ́ máa kó gbogbo àwọn tó fẹ́ máa kó, kó máa kó wọn síta. Pé bẹ́ẹ̀ tóun ò ní máa bá kábíyèsí máa jáde anyhow mọ́. Tóun bá fẹ́ bá kábíyèsí jáde, á jẹ́ nǹkan kan tó wà very important ló máa bá kábíyèsí. Pé òun dẹ̀ ń ṣe yẹlẹyẹlẹ internet mọ́. Pé òun ò ṣe yẹn mọ́. Pé òun fẹ́ jẹ́ ìyàwó housewife tó máa bá ní ilé ọkọ. Òun ń ṣe ìyàwó internet. Òun ń ṣe ìyàwó face me up kóun máa gbé, kí kábíyèsí máa gbé òun káàkiri. Pé òun ti stop ẹ̀. Secretly lòun fẹ́ máa ṣe ọkọ àti ìyàwó. Òun fẹ́ jẹ́ permanent wife fún kábíyèsí. Kábíyèsí ní ìgbà táwọn méjèèjì dẹ̀ ti sọ pé inú òun dẹ̀ dùn. Wọ́n ní nǹkan tí kábíyèsí ń sọ fún àwọn church nìyẹn o. Pé inú òun dẹ̀ dùn bí kábíyèsí, bí Naomi ṣe sọ̀rọ̀ yẹn. So it mean pé ìyàwó kì í ṣe ìyàwó sérékodé tó wọ́n máa pín yẹlẹyẹlẹ, òun ń ṣe side chick bí tàwọn tó kù. Pé òun láti máa sọ fún wọn pé àwọn ìyàwó tòun, ìyàwó gidi tóun nílé, òun ni Queen Naomi. Queen òun wà nílé. So àwọn tó kù yẹn wọ́n kàn ìyàwó internet nìyẹn. Pé bọ́n ṣe wọlé, bẹ́ẹ̀ náà ṣe máa lọ. Pé òun wá sọ fún Naomi pé kó ní sùúrù. Pé báwọn people yẹn, eré náà bá wá, eré náà máa bá padà, wọ́n máa jáde, wọ́n máa fi jáde kúrò láyé ààfin òun. Pé wá sọ gbogbo àwọn instances fún àwọn church member, pé àwọn church member wá ní ẹ̀hẹn, pé àwọn gbà bẹ́ẹ̀. Pé tó bá jẹ́ pé àwọn àti Queen Naomi náà jọ decide bẹ́ẹ̀, pé àwọn gbà bẹ́ẹ̀. Pé but nǹkan tí kábíyèsí lọ sọ ní ìta gbangba sí ní iwájú ọ̀pọ̀ èèyàn, ó tún máa wá time yẹn láti tún sọ fún àwọn ọ̀pọ̀ èèyàn pé nǹkan tóun sọ, kó mọ bó ṣe fẹ́ publish ẹ̀, pé kì í ṣe nǹkan tóun mean nìyẹn. Wọ́n ní ṣe ló bẹ̀ wọ́n gan ní ààfin. Ó dẹ̀ ní kan bá òun bẹ Naomi gan. Pé so pé káwọn people yẹn tó wá bẹ̀rẹ̀ sí ní yọ́nú díẹ̀díẹ̀, tí wọ́n wá yọ́nú díẹ̀díẹ̀ fún kábíyèsí ní àná yẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ̀ pé ọ̀rọ̀ yìí àtúnṣe tí nǹkan wọ́n ní ẹyin lóhùn tó bá ti ṣe pẹ́ báyìí, ó ti fọ́ dá, ó ti scatter. Kó tó lè tún, kí nǹkan tó dáa kó tó tún lè papọ̀, ẹ mọ̀ pé wọ́n á ṣe nǹkan tó jẹ. Bẹ́ẹ̀ ni o. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa. Mo ní kí n sáré gbé eléyìí wá sétí gbọ̀ wá. Ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ lè rí nǹkan, kẹ́ tún gbọ́ àwọn information. Ẹ gbọ́dọ̀ máa gbọ́ information, so ó máa jẹ́ ká máa kí life kó lè máa move forward. Lórúkọ Jésù, ààbò Ọlọ́run á dájú lórí wa.
Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Jésù Olúwa wa, àmín.